Lórí ọ̀rọ̀ ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹ rí i pé mo ṣàdéhùn kan fún yín pé èmi ò tí ì gbà pé bàbá àmọ́ wípé wọ́n ṣe ń táyé fi ẹ̀sùn tó fi kàn wọ́n. Mi ì tí ì gbà. Mo wá promise níbẹ̀ pé à á tẹ̀síwájú lórí ìwádìí wa, ṣùgbọ́n ọpẹ́ ní fọlọ́run ọba, ọba tó dá ayé òun ọ̀run, ọba ìkú àìdíbàjẹ́, alásọtẹ́lẹ̀ ohun gbogbo, ọba tí máa ń pa ọjọ́ kúdà. Awádìí tòótọ́, àwọn èèyàn pè mí láti Amẹ́ríkà. Ìyá kan pè mí, ọmọ ìlú Ìlọrin ni wọ́n. Wọ́n pè mí, mo rí i pé kìnìún yẹn ó bà wọ́n lọ́kàn jẹ́ gan. Ṣùgbọ́n màmá, tẹ́ ẹ bá tó ń rí fídíò mi yìí, mo fẹ́ kẹ́ ẹ gbà tí n bá sọ ń bẹ̀, kẹ́ ẹ gbà á gbóhùn lòdodo ọ̀rọ̀. 80% ọmọ Yorùbá tó gbé Yorùbá Nation dání tí wọn ò fẹ́ kó jábọ́, gbogbo wọn pátá diaspora náà wà. 80% diaspora náà wà. Bíi 0.5% ló wà Nàìjíríà. Nínú àwọn Yorùbá tó wà Nàìjíríà, 0.5% làwọn tí ń ṣe Yorùbá Nation, tí ń ṣe tọkàntọkàn.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ìbà rẹ̀ Elédùmarè, ọba ògóògó, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba afẹ́nifẹ́re, ọba àjùwà pé agbẹnimọ́dẹ̀yìn afúnimọ́ṣẹ̀rẹ̀gùn, ọba alógolọ́lá ní ìlẹ́yẹ ọ̀gbọ̀gbà tí gbára àdúgbò abọ́gbọ̀gbọ̀ tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn. Ìbà ìbà dá gbọ́ngbọ́n bàbá kókó èrò àkàtàpá bàbá lóṣùn aṣọ 16 lásọ sàpànà yémiyémi ń gbéke ọgọgọ rúmọrúmọ. Ìbà lọ́wọ́ yín àti dìímùjẹ èèyàn ajẹrun òró ajẹ̀dù èèyàn mọ́bì. Mo bẹ̀ yín o, ẹ má jẹ́ kí n mi tàfi wọn sá kí n tẹnugbó bí ọwọ́. Mo tó bẹ̀ yín lónìí, ẹ má jẹ́ ṣílẹ̀tẹ̀, ẹ má jẹ́ ń tójú ilẹ̀ mọ́lẹ̀, ẹ má jẹ́ kẹ́gun ayé, ẹ má jẹ́ ogún mi lẹ́sẹ̀ o, ẹ má jẹ́ kí n jì sọ́fìn àwọn àgbàlagbà. Aṣọ ọ̀ka ènìyàn, ẹ má jẹ́ ń bá wọn tẹ̀. Ẹni tí máa ṣẹ̀ tí bẹ̀ tí ò ní gbà, Elédùmarè má jẹ́ kí máa tiẹ̀ ká dá nǹkan papọ̀. Ṣàánú mi o, wọlá ara ìyá tí mo ta ara ẹ̀ jáde, má jẹ́ ṣílẹ̀tẹ̀ o. Ẹ̀yin ènìyàn mi, mo kí yín tológun tológun, mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́. Lórí ọ̀rọ̀ ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹ rí i pé mo ṣàdéhùn kan fún yín pé èmi ò tí ì gbà pé bàbá àmọ́ wípé wọ́n ṣe ń táyé fi ẹ̀sùn tó fi kàn wọ́n. Mi ì tí ì gbà. Mo wá promise níbẹ̀ pé à á tẹ̀síwájú lórí ìwádìí wa, ṣùgbọ́n ọpẹ́ ní fọlọ́run ọba, ọba tó dá ayé òun ọ̀run, ọba ìkú àìdíbàjẹ́, alásọtẹ́lẹ̀ ohun gbogbo, ọba tí máa ń pa ọjọ́ kúdà. Awádìí tòótọ́, àwọn èèyàn pè mí láti Amẹ́ríkà. Ìyá kan pè mí, ọmọ ìlú Ìlọrin ni wọ́n. Wọ́n pè mí, mo rí i pé kinní yẹn ó bà wọ́n lọ́kàn jẹ́ gan. Ṣùgbọ́n màmá, tẹ́ ẹ bá tó ń rí fídíò mi yìí, mo fẹ́ kẹ́ ẹ gbà tí n bá sọ ń bẹ̀, kẹ́ ẹ gbà á gbóhùn lòdodo ọ̀rọ̀. Ìyìn fi bú lọrin o. Gbogbo ẹ̀yà tó wà ní ọ̀ràn Yorùbá la mọ̀ tán lè wù níwà. Gbogbo ẹ̀yà tó wà lórílẹ̀‐èdè Yorùbá tá a wà yìí la mọ̀ nǹkan tán lè wù wà. Gbogbo wa la mọ̀ bí Ìlọrin ti rí, débi pé àwọn èèyàn sọ wọ́n lóko, wọ́n pè wọ́n ní Mèṣú Jàǹbá. Kí náà ń pè ní Mèṣú Jàǹbá lédè Haúsá? Àfi agbẹ̀yìn bẹ́bọ jẹ́, òbílẹ̀jẹ́ èèyàn ìlà bàbá wa máa ń pè ìlú Ìlọrin pé òbílẹ̀jẹ́ ni wọ́n, ọ̀dàlẹ̀ balẹ̀ kú. Tẹ́ ẹ bá ń bá Ìlọrin deal, tẹ́ ẹ bá wà very careful, Kẹ́ ẹ máa wẹ̀yìn lẹ́ẹ̀mẹ́wàá, tí ò bá ṣekú pa yín, yóò gbà yín láya, tàbí kó wà nínú àwọn tí ó sọ pé ó nu tá máa ń wá pé ẹmú ẹmú, òní yóò fi yín hàn pé ẹ lọ́mú ó nu. Bí Ìlọrin ti rí nù. Ṣùgbọ́n gbà tèmi náà rí bàbá yẹn ńgbà yẹn, nígbà tá Aláàfin Adéyẹmí wà láyé, bàbá wa Lámídì Adéyẹmí, tí wọn ò tí ì lọ bá àwọn bàbá ńlá wọn, a rò pé tá a fi rí ẹnìkan yìí, definitely ẹni yẹn ó tó gbangba sùn lọ́yẹ́. Lé ọkàn mi ṣe máa ń fàsọ́dọ̀ bàbá yẹn, mi ì rí wọn rí o face to face. Ẹnujọ́ mẹ́ta yìí ni mo dọ́gbọ́n wá nọ́mbà bàbá yẹn, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ ń rí. Even ìyá tó pè mí láti Amẹ́ríkà, mo bẹ̀ wọ́n pé kí wọ́n bá ń send nọ́mbà wọn. Ìyá yẹn lóun ó send ẹ̀, ìyá yẹn náà ò send nọ́mbà yẹn dì sí i. Báwọn send ẹ̀ sí mi lórí WhatsApp, mi ì rí dì sí. Bọ́ pẹ́ ní fọlọ́run lẹ́ẹ̀kan sí ọba tó dá ọ̀run òun ayé, òun lèmi ń dúpẹ́ fún o, tó jẹ́ tí ò jẹ́ kí Yorùbá ó rìn jìnnà nínú tọ́lọ́run fi tó àṣírí àwọn kankan hàn wọ́n. Àìsàn lọ́rìnú bí Èkìtì ṣe wà, wọn mọ àìsàn Èkìtì. Ẹjọ́ rírò ní tèkìtì, kéèyàn ó sọ̀rọ̀ sọ̀rọ̀ kó má dákẹ́, sọ pé ó tó, kó má tó. Tẹ́gbẹ́ bá regbé, tẹ́gbẹ́ regbè, tẹ́kìtì bá tún sókè báyìí, tó bá rántí ọ̀rọ̀ àná, yóò tó fi sọ̀rọ̀. Bí Èkìtì ṣe rí nù. Gbogbo ìlú kọ̀ọ̀kan tí ń bẹ lórílẹ̀‐èdè Yorùbá la dámọ̀ bẹ́ẹ̀, bọ́lọ́run ṣe ṣètò wa nù. Ìjẹ̀ṣà ló ní ká bínú. Tí Ìjẹ̀ṣà bá bínú tán, iye tó bá lò ó gé èèyàn lórí yóò gé. Ìjẹ̀ṣà nù. So gbogbo wa la lárùn tí ń dà wá láàmú láàrin ara wa. Ṣùgbọ́n tá a bá bá ọ̀rọ̀ débi ìmùlẹ̀, Yorùbá pàtàkì ìmùlẹ̀ gan o. Ẹ má jẹ́ n parọ́ tàn yín jẹ. Yorùbá pàtàkì ìmùlẹ̀ bọ̀mọ́ tó wá já yín sí kankan lénìí. Bí Yorùbá ṣe pàtàkì ìmùlẹ̀ tó, bẹ́ẹ̀ náà máa bá ṣe máa rí ìmùlẹ̀ lẹ́yìn. Òòṣà kan péré nílẹ̀ Yorùbá lè fi múlẹ̀ táwọn èèyàn ò ní rí, tí wọn ò lágbára àti rí, jẹ́ pé kò sí ní tẹ́ ẹ sọ́ńbẹ̀ tí ò ní wá sí ìmúṣẹ tẹni téèyàn bá dalẹ̀. Òun náà lògùn, Ògún lákàáyé. Gbogbo òòṣà yòókù pátá lè yí padà. Òòṣà ni mò ń sọ o, kì í ṣe rúmọlẹ̀ o. Òòṣà ni mo sọ o, kì í ṣe rúmọlẹ̀ mò ń sọ o. Bẹ́ẹ̀ bá fi rúmọlẹ̀ búra bí èṣù, iná ó mú, kò ṣeé rí. Irúmọlẹ̀ ò ṣeé rí. Ṣùgbọ́n Ògún, wọn a máa rí Ògún, a máa rí Ògún. Ìdí nìyẹn tó gbé mi wá láfẹ̀júmọ́ yìí láti bá àwọn èèyàn mi sọ̀rọ̀ wípé a ní láti wà very careful gan. Ṣé rí, ẹ mọ̀jà ń parọ́ tàn yín jẹ lórí ọ̀rọ̀ owó tó bá ti wà involve nínú kan ẹ̀ máa rọ́dàlẹ̀. Òun ni mò ń sọ lẹ́ẹ̀kan nínú fídíò ọ̀dàlẹ̀ balẹ̀kú. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ rí. Tẹ́ ẹ bá ti lè kó ìjọ kan jọ, tí owó bá ti lè wà involved, ọ̀dàlẹ̀ ti wà ń bẹ̀ níjọ́ náà. Ṣùgbọ́n àwọn bàbá wa ní làákàyè gan, bọ́n ṣe máa ń rìnrìn àjò wọn tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, wọ́n wàá máa fi làákàyè tó títí títí ọ̀rọ̀ yẹn ò fi délẹ̀ lérí ibi tẹ́ ń lọ. Torí tá a bá ní bí ìfọ̀n ṣe ta ni làá ṣe pa, èèyàn ó họra dé egun, èèyàn ó họra dé egun o. Òun ni mo ṣe mú ìmọ̀ràn yìí wá pé ẹja jà ìjà yẹn mọ níwọ̀nba, ẹja jà mọ́ níwọ̀nba, ẹ má jàjó lọ túfà o, ẹ má jàjó lọ túfà, ẹja jà mọ́ níwọ̀nba, ẹja já mi lórí ẹ̀, ẹja já mi lórí ẹ̀. Ó nídìí torí kí concentration lè wà lórí àwọn nǹkan tá a gbé dání tó wà níwájú. Tá a bá já mi lórí ẹ̀, yóò máa gbà wá lákòókò.
Ó lè jọ́rọ̀ yẹn làá máa rán tọ́jú òfin lọ. Torí ẹ̀ mo ṣe ní àyájá mi lórí ẹ̀. Ṣe rí ọ̀rọ̀ owó, kọlọ́ba láàánú kó ṣàánú wa. Ẹ wo program tá à ń ṣe yìí, ẹ wò dáadáa. Èmi tí mo dúró yìí, mi ò gba ₦10 rí lórí YouTube, mi ò gba ₦10 rí lórí Facebook, lórí TikTok mi ò gba ₦1 rí, mi ò gba kankan rí. Kò sí social media kankan tí ń fún mi lówó. Mo dẹ̀ ti bẹ̀rẹ̀ láti 5 years ago, but Ọlọ́run kàn fi ní last year, Ọlọ́run kàn fa àwọn èèyàn kan ṣe kẹ́ mi ni. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní rí fídíò mi náà, bẹ̀rẹ̀ sí ní nawọ́ ọ̀kẹ́ sí mi pé, "Ẹ gbà, ẹ ṣe báyìí, ẹ fi léyìí ṣe báyìí." Lẹ́ẹ̀kọ̀ọ̀kan tá a bá mú information wá pé òkè o, a fẹ́ lọ bí kàtà bá rẹni tí ó ràn wá lọ́wọ́, là ń rí olùrànlọ́wọ́. Wàláì, mi gba ₦10 rí. Gbogbo àwọn nǹkan tí mò ń lò ní o, kíní stand ní kíní kan kíní kan ní gbogbo àwọn nǹkan tẹ́lẹ̀ tí mò ń lò, gbogbo àwọn power bank tá à ń lò, tá à ń kó kiri, tá à ń fẹ́ power náà ṣe gbogbo ẹ̀, èmi mo mọ bí mo ṣe nira mi lára láti ṣe sódà kó lè rọ̀ mí lọ́rùn. But kì í ṣe pé mo fi bínú sí anybody àbí mo fi react sí nǹkan kan. Èmi mo rárá mi ń ṣe, inú mi dẹ̀ dùn sí nǹkan tí mò ń ṣe, pé ìtanijí tí mò ń fún àwọn èèyàn mi lórí ìrìn àjò ilẹ̀ Yorùbá, inú mi máa ń dùn sí gan tí n bá rẹ̀ nìyà ìyá tó bá gbọ́ Yorùbá, tó bá sọ̀rọ̀ wúrí fún mi, ó máa ń jẹ́ kí inú mi dùn gan pé ẹ mọ rírì nǹkan tí mò ń ṣe. Èmi náà ṣe máa dúpẹ́ ní gbogbo ìgbà. Ẹni tí ó bá rìnrìn àjò tá à ń rìn yìí, tí bá ń wo owó, kò ní tẹ̀síwájú. I swear to God Almighty. But mo mọ̀ pé kò sí téèyàn ṣe láyé tó wò wúlò ń bẹ̀. Kò sí téèyàn ṣe láyé tó wò wúlò ń bẹ̀. Wàláì. Irú bàbá àmọ́ tó ṣe bá ṣe ṣe yẹn, mo ṣe fídíò kan before fídíò tí mo pè ní ọ̀dàlẹ̀ balẹ̀ kú. Inú fídíò yẹn ni mo ti mention nígbà tí ọ̀rọ̀ Ondo ṣẹlẹ̀. Mo rí bàbá àmọ́ tó kó àwọn ọdẹjọ́, mo dẹ̀ sọ, mo ní ní Kwara. Èmi wá tó fi ohun kan sí wípé ṣe é mọ̀ pé Ìlọrin kò sí lára àlẹ́ Yorùbá, kò sí lára àlẹ́ Yorùbá mẹ́fẹ̀ẹ̀fà. Tá a máa ń sọ̀rọ̀ state mẹ́fà, Kwara State ò sí mbẹ̀. North Central náà pín wọn mọ́, South West làwa. Kọ́ọ̀sì Yorùbá Nation, South West lónìí. Àwọn èèyàn wa kan ní pè wá pé ká má fi Kogi àti Kwara State lẹ̀ torí a ní majority ń bẹ̀. A dẹ̀ fi wọ́n lẹ̀, ṣùgbọ́n orúkọ tí wọ́n gbé sórí orúkọ yẹn ò jẹ́ ká lè kà wọ́n mọ́ pàtì wa, pé àgbà tá a bá rí jà ìjà lájà yẹn jú látòrí wọn kó ọ̀pọ̀lọpọ̀ wọn náà dẹ̀ ló wà nínú Yorùbá Nation. Òun ló múru bàbá ìmáàmù tó jẹ́ kó wà effective nínú Yorùbá Nation. Ṣùgbọ́n mo sọ lẹ́ẹ̀kan, mo fẹ́ kẹ́ẹ̀dì dáadáa, Ìlọrin bá a ṣe bí wọn nù, báwọn bàbá wọn náà ṣe ṣe nu pẹ̀lú àwọn bàbá wa. Ìtàn wà ńlẹ̀ fún tó clear. Ọ̀pọ̀lọpọ̀ ogun tí Fúlàní fi jalè Yorùbá ló jẹ́ pé wọ́n perpetrate ẹ̀ láti Ìlọrin. Àwọn ọmọ Ìlọrin ló tẹ̀lé wọn wá. Àwọn ni wọ́n fi lé hàn pé ilé lágbájáre ìbí ni ẹ wọ̀ kẹ́lẹ́ mọ̀. Kì í ṣe ní torí ẹ̀ mo ṣe ní ẹ má jà jẹ́ kó wé wa dáhùn. Ẹ jà tẹ̀síwájú nínú ìrìn àjò tá à ń rìn. Ẹ jà tẹ̀síwájú nínú ìrìn àjò ilẹ̀ Yorùbá tá à ń rìn lọ́wọ́. Ọlọ́run ọba tó láyé yóò fún wa nírìn àjò náà rìn. Ilé tó wá jẹ́ pabambarì ibẹ̀ tó jẹ́ nọ́mbà 2, òun ni atótónu ilé tá à ń bá lọ. Bó o ní Yorùbá ó ṣe bọ́ nínú ìṣòro. Bàbá kan pè mí láti ìlú Amẹ́ríkà. Bàbá yẹn ti close to 78 years. Ọmọ bíbí ìlú Oǹdó ni wọ́n. Bọ́ ọ̀pọ̀lọpọ̀ ti bá mi sọ̀rọ̀ pé ká má máa jẹ́ kí àwọn àṣírí kọ̀ọ̀kan máa jáde Nínú àwọn fídíò wa, a stop ẹ̀ nítorí irú àwọn nǹkan báyìí tá a rí tá a mọ̀, because ọ̀pọ̀lọpọ̀ èèyàn là ń bá ṣe tá a mọ ìhà tí wọ́n kọ sọ́rọ̀ Yorùbá Nation. Tí ẹ bá wo rate tí Yorùbá Nation ṣe lọ mí pẹ̀lú analysis mi, mo rí wípé 80% ọmọ Yorùbá tó gbé Yorùbá Nation dání tí wọn ò fẹ́ kó jábọ́, gbogbo wọn pátá diaspora náà wà. 80% diaspora náà wà, bíi 0.5% ló wà Nàìjíríà. Nínú àwọn Yorùbá tó wà Nàìjíríà, 0.5% làwọn tí ń ṣe Yorùbá Nation, tí ń ṣe tọkàntọkàn. Àwọn tó di Yorùbá Nation mú tọkàntọkàn is 0.5% ni. Nínú àwọn Yorùbá tó wà Nàìjíríà. So ó mìn pé ẹ̀yin Yorùbá tẹ́ ẹ wà lẹ́yìn odi, ẹ̀yin lẹ gbé Yorùbá Nation débi tó dé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílé àtijẹ àti mu ni. Kí ló fà á? Poverty level. Mo ń sọ fáwọn èèyàn mi kan, mo ní kí ni ìyá ní láti extend ẹ̀ káyé mọ́, kí ni àwọn èèyàn mọ̀ dáadáa. Mo ń sọ fáwọn èèyàn gbà yẹn, wọ́n rò péré ni. Ó ní nǹkan research tí mo ṣe lórí ẹ̀ tí mo fi ń rí pé ó dàbí pé àwọn èèyàn tó gbé Yorùbá Nation dání ò pọ̀ tó bá a ṣe rò ó. A dẹ̀ rí tán ni. Thank God wọ́n múná dé. Bá mi tan iná ọ̀hún yẹn, torí eléyìí tá a tàn ti fẹ́ kú, mo ti ń gbọ́ bá àká lónìí. Kí ni mo fẹ́ fàyọ? Yes. Kí ni mo fẹ́ fàyọ ni pé àwọn à ń rí gbọmọgbọmọ pé dìrẹ́ táwọn èèyàn fi di Yorùbá Nation mú bó ṣe wà lọ́kàn wa sí ilẹ̀ Yorùbá ń bí, ìwọ̀nba làwọn èèyàn, ìwọ̀nba péréte làwọn èèyàn tó di ọ̀rọ̀ Yorùbá Nation mú, ìwọ̀nba péréte ni. Torí ẹ̀ ni mo ti sọ ń gbà yẹn pé a nídìí láti campaign káàkiri káwọn èèyàn fi mọ̀ dáadáa. Tẹ́ bá ń bá àwọn èèyàn sọ̀rọ̀ nípa Yorùbá Nation, wọ́n ní pé ẹ̀ ṣe é rò pé kíní yìí ó sì sú ọ̀. So ti ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá nìyẹn. Tí ilé ò bá dẹ̀ jù lẹ́yìn tẹ́ wà lẹ́yìn ìdí, kò sí tẹ́ fẹ́ ṣe, ẹ lè dàgbà fúnlẹ̀ Yorùbá. Torí ẹ̀ ní iṣẹ́ ńlá ń bẹ ń bí ju bí tẹ́ wà yẹn lọ. Ìtọ́fà tó dẹ̀ fi rí bẹ́ẹ̀ ń bí ebi ní o, ebi àtòṣì, ìpọ́njú tí orílẹ̀-èdè tá a wà náà ti kó bá àwọn èèyàn wa. Kódà ẹlòmíì tó bá fi owó sínú envelope fún tẹ́ bá fún, yóò kọ́kọ́ yóò tó doubt ẹ̀ pé sówó wà ń bẹ̀ ṣá, yóò kọ́kọ́ lọ yẹ̀wò kó tó ṣe thank you. Ẹni tó bá ti rí nǹkan tí mò ń sọ yìí rí, àtún ti mú lọ iná tán mú dé sí iná mú lọ yẹn. So ìdí nìyí tí mo ṣe ń sọ pé lásìkò tá a wà yìí, wọn bá ní kẹjẹ ká rán ọ̀rọ̀ bàbá máa mú lẹ́nu mọ́. Ìrìn àjò ń bẹ lẹ́sẹ̀ wa, ìrìn àjò ń bẹ lẹ́sẹ̀ wa o. Níjọ́ tí olóyè Sunday Igboho mú lẹ́tà lọ bá Parliament UK tí wọ́n lọ submit ẹ̀, inú mi ti dùn jù níjọ́ tí mo sọ yìí, torí mo mọ̀ pé yóò affect gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà. Ìmílẹ̀ ìtọ́jú lẹ́tà yẹn lẹ̀, Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ti ń ṣèkì odidi ọ̀sẹ̀ kan, wọn ò lálàáfíà. Ìṣòro bá wọn torí wọn mọ̀ bí tọ́rọ̀ náà tí ó bá yọ, kó tó di pé British tó yí bẹ̀rẹ̀ sí ní play game lórí ẹ̀. Ìyẹn lèmi ń bìlífù pé à ń gbégbèsè, kì í ṣe ẹ à ń pariwo, à ń ṣe kíní kan, à ń bá bàbá mọ́. Ẹ má jẹ́ kí ìyẹn ó jẹ́ tí ó wé wa down. Ẹ jẹ́ ká lọ re-strategize, ẹ jẹ́ ká jókòó, ká brainstorm, ká wo pé kí la lè ṣe tó lè mi ìlú yìí. Mo mú mọ̀ràn wá ń gbà kan, ọ̀pọ̀lọpọ̀ pè mí, wọ́n fẹ́ gba logic yẹn lọ́wọ́ mi, bọ̀ mi ìjúlẹ̀ kìíní yẹn ń bẹ nínú mi dọ̀la. Nítorí dẹ̀ jẹ́ kí n dìímú, kì í ṣe pé àti fílẹ̀ ní problem mi. Yorùbá burú gan-an. Irú ètí bàbá Ìlọrin ti ẹ̀ dánwò yìí, Ó jẹ́ kẹ́rù bà mí ju tàtẹ̀yìnwá lọ. Yorùbá burú gan o. Ẹ wá wò ó, kó jẹ́ pé mo ti meet irú bàbá yìí, possibility wà kí n ti release kìíní yẹn fún un. Mo dẹ̀ dì mú nítorí tí wàhálà bá ṣẹlẹ̀, wọ́n máa wá mi káàkiri. Ní tí mo dẹ̀ sọ yẹn, níjọ́ tí a bá dán, ẹ má jẹ́ sọ lọ́wọ́ àwọn ẹjọ́ díjọ́ mi ọjọ́ rí. Eléyìí tó pàtàkì ń bẹ tí mo tó fẹ́ sọ, tó pàtàkì ń bẹ tí mo fẹ́ sọ ni mo ṣe wá wò pé ilẹ̀ Yorùbá nídìí ìrìn àjò tó wù. Tá a bá lè brainstorm, ká jókòó láàrin ara wa, ẹ jẹ́ àwọn ọ̀nà míì tá a tún lè gbà tí ó hit ìlú yìí tí wọ́n fi mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. Yorùbá gbọ́n kọjá ìbọn, Yorùbá wise ju ìbọn lọ. Tẹ́ bá dàrú gbùdùgbùdù, tẹ́ bá dàrú pẹ̀lú wa, àwa ò ní nǹkan kan o. Mo ti sọ fún yín láìmọye ìgbà, torí ọjọ́ ìní tí Yorùbá ó strike ni wọ́n fi kó gbogbo nǹkan ogun tó wà nílẹ̀ Yorùbá lọ jájì. Nítorí ọjọ́ ìní tí Yorùbá ó bínú. Mo sọ̀tàn yẹn fáwọn èèyàn kan pé ìmọ̀lẹ́ tá a ja civil war tán, Biafra 1970 71, wọ́n move kò tó Gowon tí kò government tán fi move gbogbo nǹkan tó wà ní South West lọ sí gbogbo Dodan Barrack. Wọ́n cripple ẹni, kò sí nǹkan kan mọ́ Dodan Barrack. Ẹ lọ wò, ẹ lọ wò mọ́ táwọn sọ́jà tó wà lẹ́kọ̀ọ́ ń kó dání. Ìbọn wọn tó fi yàtọ̀ sí ìbọn ọ̀kẹ́rẹ́ ni pé ìbọn tí wọ́n tẹ́ bá yìn tẹ́ ẹ tètè rọ́ta kìbọ́lẹ̀ kánà tẹ́ tó ń yìn. Nǹkan tí ìbọn wọn fi yàtọ̀ sí ìbọn tó fi ń pọ̀ kẹ́rẹ́ nìyẹn. Tó gbogbo nǹkan ogun tó wà nílẹ̀ Yorùbá látijọ́ nígbà tí Èkó fi ń control tó kò jẹ́ capital, wọ́n ti move everything tán. Ojú wa náà ní bá ṣe làálẹ̀ rèé. Gbogbo property Awólọ́wọ̀, gbogbo property Yorùbá táwólọ́wọ̀ ṣe fún wa, eléyìí tó ṣe sílẹ̀ Yorùbá nìkan, àìmọye inú ẹ̀ náà tí wọ́n gbà. Gbogbo àwọn industrial layout yẹn, àwọn army ló squander, wọ́n bà gbogbo yẹn jẹ́, wọ́n jẹ́ onítùmọ̀. Cocoa House nìkan tó ṣe síbàdàn là ń rí wò lójúlé ní. Ẹ lọ wo kí ló ń porúkọ hotel yìí, Airport Hotel tó wà ń Kẹjà. Ẹ lọ wo Premier Hotel tó wà ń Ìbàdàn, ẹ lọ wo condition wọn. Ara àwọn nǹkan táwólọ́wọ̀ ṣe fúnlẹ̀ Yorùbá pẹ̀lú owó South West nìyẹn, tó jẹ́ property South West. Àwọn iṣẹ́ táwólọ́wọ̀ ṣe nìyẹn. Gbogbo ilé ìtàn ló kọ́ sí London. Gbogbo tí bàbá kan tó ń sọ, ọba kan sọ láìpẹ́ lórí ìlà, ó ní ilé tó wà ní London yẹn, ó ní Nigerian government ti gbà. Eléyìí tó rà sí Mọ́kà, Nigerian government gbà. Àwọn ọmọ àwọn Fúlàní ní gbádùn ọbẹ̀ lẹ́nìí, owó Yorùbá wọn fi kọ́. Kẹ́lẹ́ mọ̀ pé àwa ní ẹṣin tí Nàìjíríà ń gùn ti fi rìn làṣẹ ń pa láriwo pé ẹjẹ́ á máa bá tiwa lọ. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá kan náà ló wà ń di pé kó mọ́ da tọ́nà dẹ̀ ní ká máa rí wọn. Bàbá tó wà l'Amẹ́ríkà yẹn bá mi sọ̀rọ̀, ó dẹ̀ dárúkọ ìlú mẹ́ta tá a gbọ́dọ̀ lọ, pé níjọ́ tá a bá rí àwọn ìlú mẹ́ta wọ̀, ilẹ̀ Yorùbá gba ìdáǹdè. Ọ̀rọ̀ yẹn jù bẹ́ẹ̀ lọ, bọ̀ mi ìfẹ́ máa sọmọ́ lórí atẹ́gùn. Gbogbo tí bàtí bàbá yẹn sọ ń bẹ́ ń bí, ṣùgbọ́n ìdí tí mi fi ní release ẹ̀ ni pé àwọn nǹkan àṣírí kan bẹ́ẹ̀ tí ò gbọ́dọ̀ bọ́ ta, tó ní agbára tààrà. Èmi ò dúró de pé kẹ́nìkan sponsor mi lórí ìrìn àjò yìí o, mi ò dúró de. Èmi fúnra mi, tẹ́ bá gbọ́ conversation mi àtàwọn tí bàbá yẹn ní kí n pe àwọn tí wọ́n mọ̀ ń pa ìrìn àjò yẹn, mo pe èèyàn kan tèmi mọ̀. Nígbà tẹ́ni yẹn bá bá mi sọ̀rọ̀, ọ̀rọ̀ tèmi àtẹni yẹn jọ conversation náà ó wà ń bì. Ó dẹ̀ ní tí mo fi dẹ́ni yẹn lóhùn. Nígbà tẹ́ni yẹn sọ pé kò sí bá ṣe fẹ́ ṣe tá à ní náwó, mo ní bàbá, àwọn èèyàn mi nínú gúrùpù mi ready láti fowó lẹ̀ ká fi rìnrìn àjò. Mi ìfẹ́ máa gbé ọ̀rọ̀ ẹ fún wa lówó wá mọ́ sórí sunlight. Ó nídìí, ó nídìí. Mi ní gbé wa, mo ti ní mi ní máa gbé wa mọ́. Mo wá bá àwọn èèyàn, even èmi gangan ọmọ mẹ́sàn-án bí mo ṣe tú ọ̀rọ̀ yẹn sínú gúrùpù mi, àwọn èèyàn nínú gúrùpù mi tẹ́wọ́ gbà pé ókè o, iye báyìí báyìí làwọn máa contribute ká lọ ṣe iṣẹ́ yẹn. Gbogbo tí wọ́n ní a ṣe, tẹ́ bá gbọ́ ẹ máa máa rẹ́rìn ni. Mọ̀ ó kàn máa ná wa nínú ẹsẹ̀, kì í ṣe pé nǹkan tó ná wa lówó. Gbogbo nǹkan tó bá téèyàn bá náwó pátá kó ná 3,000. Àṣírí mo lẹ gbọ́ lẹ́nu mi lé ní Ṣùgbọ́n ìyẹn ẹsẹ̀ wà ń bẹ̀, ìlú mẹ́ta, iṣẹ́ yẹn dẹ̀ ní iṣẹ́ tá gbọ́dọ̀ ṣe lẹ́ẹ̀kan náà ni. Ó dẹ̀ ní àwọn àgbààgbà tá a bá láwọn ibi tá à ń lọ tá a gbọ́dọ̀ ṣe nǹkan fún pé ókè, èyí náà ẹgbà ẹgbà, ẹ má bínú sí wa, ẹ jẹ́ ká dọ́ alẹ́ Yorùbá gbà o. Gbogbo kinní yẹn wà ń bẹ̀ kọ́rọ̀ bàbá àmọ́mù tó wáyé, ó jẹ́ kẹ́rù bà mí àti release àwọn nǹkan yẹn síta. Ó bà mí lẹ́rù gan, because ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ ẹ̀ mọ̀ àtó kọ sí ìran Yorùbá. Ibi tí wúwà nìyẹn tó jẹ́ ń dákẹ́ lórí ẹ̀ pé ẹja máa wòran ibi tí ó bá já sí ká máa wò ó. Bọ̀ kì í ṣe information tí mo gbọ́dọ̀ keep sọ́wọ́ ara mi, nítorí pé bàbá yẹn sọ débi wípé òun ti ń wá nọ́mbà Oríyọmí Hamzat, òun ò rí. Ṣùgbọ́n tó pé mi fi nọ́mbà mi sórí kíní yẹn lójú kó rí mọ́, ah, nọ́mbà Oríyọmí èmi náà ò mọ̀, mi ì mọ̀ ni bàbá yẹn fi sọ̀rọ̀ tí wọ́n sọ fún mi. Ó lóun ti pè yẹn méjì rí nílẹ̀ Yorùbá, ó dárúkọ wọn, mi ní mẹ́ṣà wọn bí. Ó ní wọn ò kọbi ara sọ̀rọ̀ yẹn. Ó jẹ́rọ́, ó jòótọ́, èmi ò gbégbèsè lórí ẹ̀ náà. Bó ṣe rí nìyẹn. Èèyàn dáwó fún mi, èèyàn fún mi lówó, èmi ò lo personal ọbọ̀ tí n bá ní, màá ná lé lórí. Iye tó bá gbà mí náà ní tí n bá tó rí ṣe tán, màá rí i pé mo ṣe. Bó ṣe rí nìyẹn. Mo kàn fẹ́ kẹ́ fetí gbọ́ ni, ìfẹ́ ní anybody lára. Òǹkálùkù máa sùn lélẹ́yìí tá à ń sùn lé lọ́wọ́ lọ yìí, ẹ ṣáà máa gbàdúrà pé yóò dáa. Kókó ọbẹ̀ nìyẹn. Ìyẹn lọ báyẹn. Ọ̀rọ̀ kan wáyé tí mo fẹ́ tún jẹ́ káwọn èèyàn, mo fẹ́ pàkíyèsí àwọn èèyàn sí tá a bá ń ṣe fídíò báyìí. Mo ṣe fídíò kan lọ tá a pè ní ọ̀dàlẹ̀ balẹ̀kú. Mo wá rí àwọn kọ́mẹ́ǹtì kan bẹ̀ tó jẹ́ pé ó bà mí lọ́kàn jẹ́ gan. Ẹ má jẹ́ parọ́ tàn yín jẹ́, ó rí lè bà mí lọ́kàn jẹ́, ó lè bà mí lọ́kàn jẹ́. Wọ́n ń pe ẹni yẹn ní Oyèdìran Bámidélé. Mi ì mọ nǹkan tí mo ṣe fún ẹni bẹ́ẹ̀. Bí Yorùbá tí mò ń sọ òye yín ni, torí ẹ̀ ló jẹ́ kí n fi nọ́mbà mi sí. Ẹni tí n bá sọ tí ò bá yé, ẹ pè mí lẹ́yìn tó Yorùbá làjọjọ sọ. Ẹ pè mí ké béèrè lọ́wọ́ mi pé ó ké tẹ́ ẹ sọ ń bíbáyìí, kí lẹ mí ná, kí n dẹ̀ ṣàlàyé fún yín. Ẹ wá lọ sórí abẹ́ aṣọ, ẹ wá lọ kọ́mẹ̀ntì síbẹ̀ pé bàbá Elédùà ń gbọ́, ẹni ẹ ní ojú tì rárá. Ẹ ti sọ ọ̀rọ̀ ìbò níbi tí wọ́n ti ta gbogbo ẹ̀yin Yorùbá tán. Ẹ dákun, kí ni ìtumọ̀ Yorùbá yẹn, kí ló mìn? Pé bàbá Elédùà ń gbọ́, ẹ ní ojú tì rárá. Ẹ ti sọ ọ̀rọ̀ ìbò níbi tí wọ́n ti ta gbogbo ẹ̀yin Yorùbá tán. Ẹ̀yin Yorùbá wọ́n ti ẹ̀ fi sí pé àwọn Yorùbá làwọn. Ó fi hàn náà pé wọ́n ṣe Yorùbá, torí Yorùbá sentence tán kọ yìí kò complete, kò nítumọ̀. Oyèdìran Bámidélé lorúkọ wọn jẹ́. Mi ìmọ̀ tí mo ṣe fún yín o. Àwọn kọ́mẹ̀ntì yín bó ṣe máa ń wáyé nìyẹn, mo máa ń rí dáadáa, mo kàn máa ń rẹ́rìn ni ìkìlẹ̀ ni yìí ń sọ. Ìyẹn jẹ́ one. Number two, ẹnìkan náà ń gbẹ, wọ́n ń pè ní Gbénga Mẹ́yùn. Gbénga Mẹ́yùn, ẹni you are biased, sir, you are biased, sir. You didn't mention Ògèdèngbé Agbógungbòrò ilẹ̀ Ìjẹ̀ṣà. Ṣé ìtàn Ìjẹ̀ṣà mò ń sọ ni? Ìjẹ̀ṣà rárá tí mo sọ̀rọ̀ wọn nínú fídíò ọ̀dàlẹ̀bálẹ̀kú, wọn ìbí Ògèdèngbé tọrọ yẹn tí ìtàn yẹn fi ṣẹlẹ̀, wọn ò tí ì bí Ògèdèngbé. Mi sọ̀rọ̀ Èkìtì, ogun Èkìtì parapọ̀, mi sọ̀rọ̀ ogun Kìrìjì. Kí wá ní ó mú mi máa sọ̀rọ̀ Ògèdèngbé? Kí ló fẹ́ mú mi sọ̀rọ̀ Ògèdèngbé? Tẹ́yìn wá ń kọ síbẹ̀ pé you are biased, sir, you are biased. Èmi wà biased. Ara àwọn kan tá à ń sọ nìyẹn pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní Yorùbá ò yé mọ́. Èdè yìí ti fẹ́ máa sá lórí àwọn èèyàn. Kí ni mo wà biased fún? Nǹkan tí mo ń sọ̀rọ̀ nípa rẹ̀ ò mọ̀. Kí ló mú mọ́ lè bèrè lọ́wọ́ mi pé òkè bàbá, kí ló dé tí ọ̀rọ̀ Ògèdèngbé ò jáde nínú ọ̀rọ̀ yìí? Kì í ṣe bias máa fi bẹ̀rẹ̀. O kọ́kọ́ abuse mi kó tó sọ tó fẹ́ sọ. Ara àwọn àìnílàákàyè tá à ń sọ táwọn èèyàn ń dánwò nìyẹn.
Ǹjẹ́ òun lè fẹ́ ṣe gbogbo yẹn dà? Ẹ̀yin lẹ́ ń discourage a lot of people láti come in into Yorùbá Nation pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ fatafata. You don't just talk. Ẹ kàn máa sọ̀rọ̀ pé mo lè sọ̀rọ̀, mo lè sọ̀rọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ní téèyàn bá sọ̀rọ̀ kọ̀rọ̀, iná ti kú. So àní rí wọn jù báyìí lọ. Ọ̀pọ̀ ẹni fọlọ́n pé àti deliver nǹkan tá a fẹ́ deliver lákàn ti fi jẹ́ káwọn èèyàn mọ bí àwọn ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ bó ṣe ń ṣe, bó ṣe ń rí lára wa ló jẹ́ kí n sọ gbólé tí mo sọ yẹn. Ẹ dákun, ẹ jẹ́ ká correct ara wa. Tó bá ti dọ̀rọ̀ pé a fẹ́ sọ̀rọ̀, a fẹ́ comment, ẹ jẹ́ ká comment in such a way tó jẹ́ pé ẹni yẹn understand nǹkan tẹ́ ẹ fẹ́ sọ, yóò lè fún yín ní dáhùn tẹ́ ẹ fẹ́. Kì í ṣe ebú, kì í ṣe ká máa sọ̀rọ̀ síyàn, ká máa relegate ẹ̀kẹ́ tó sọ̀rọ̀. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ lórí fídíò yìí. Ẹ ṣé, mo dúpẹ́.